Ẹ jẹ́ ká gbé ọrọ̀ ajé iṣẹ́ Dangote, ẹ jẹ́ ká gbé yẹ̀wò. Ẹ jẹ́ ká gbé Dangote yẹ̀wò, bó ṣe ń ṣe ọrọ̀ ajé ẹ̀, iṣẹ́ ẹ̀ ní Nàìjíríà. Kí ni ìhà ẹ̀ sáwà mẹ̀kúnnù? Ṣé rí láàrin ọjọ́ mélòó kan sẹ́yìn, wọ́n ń pe àwọn ìjọ kan ní FCCPC. Ìtumọ̀ FCCPC yẹn ni pé Federal Competition and Consumer Protection Commission. Òun ni FCCPC. Ìjọba àpapọ̀ ló dá sílẹ̀. Ìyẹn ó dàbí pé ní 2018 ni wọ́n dá sílẹ̀. Wọ́n fi ń ṣe àwọn nǹkan kan tó jẹ́ pé ó ń dáàbò bo àwa oníbàárà tá à ń ra ọjà tá à ń lò, ìyẹn ní orílẹ̀-èdè Nàìjíríà yìí. Ìjọba àpapọ̀ ló dá sílẹ̀ gẹ́gẹ́ bí mo ṣe wí lẹ́ẹ̀kan. Ó ń jẹ́ kí fair competition, ìfigagbága níbi àwọn tó ń tajà, kí ọjà yẹn lè rọ̀ wá lọ́rùn. Àti pé tẹ bá ra ohun tí ò da lọ́wọ́ àwọn iléeṣẹ́ tó ń ṣe nǹkan tá à ń lò, tá bá ra ohun tí ò da, a lè fi ẹjọ́ sùn. Àwọn náà máa bá wa gbé wò pé ṣé ohun tẹ́ni yìí ń tà fún wa, ṣé kò da, ṣé ó wọ́n jù àbí ó yàn wá jẹ. Iṣẹ́ tí àwọn FCCPC yẹn ń ṣe nìyẹn. Ó wá tó bí n tí mo fẹ́ ṣàlàyé ni pé láàrin bí ọjọ́ mélòó sẹ́yìn yìí, wọ́n wá ń gbé àwọn àṣírí kan jáde. Wọ́n ní pé iye owó tí wọ́n ń ta sìmẹ́ǹtì, ìyẹn ní àwọn ìlú tó wà nítòsí wa lágbègbè wa ń bì ní ilẹ̀ Áfíríkà wa ń bì, wọ́n ní pé ó dínwó sí iye tí à ń rà ní Nàìjíríà, pàápàá jùlọ sìmẹ́ǹtì Dangote. Ah, ó yà mí lẹ́nu gan-an, torójú gbà mí tì, torí irú èmi yìí mo ti jiyàn ẹ̀rí pé kò ṣeé ṣe, kò ṣeé ṣe, irọ́ ló máa jẹ́, nítorí ilẹ̀ Nàìjíríà ni wọ́n ti ń kó lọ, àwa là ń ṣe adẹ̀ lóríṣiríṣi limestone, àwọn nǹkan èròjà tó fi ń ṣe cement, tó fi ń ṣe cement ní ọ̀dọ̀ wa. Ó jọ mí lójú gan bí mo ṣe sọ lákọ̀ọ́kọ́. Gẹ́gẹ́ bí mo ṣe sọ̀rọ̀ lónìí, sìmẹ́ǹtì yìí tó dínwó jù tí mo sì rí, ìyẹn ní orílẹ̀-èdè Nàìjíríà, ₦13,000, 13,000 òun ni wọ́n ń tà. Mo wá ríyàn kan tó dé láti Kútọ̀nù ìgbà tó tí mo bí pé ẹ láti Côte d'Ivoire, Ivory Coast. Mo wá bí pé ẹ mọ̀ sẹ́fà ni wọ́n ná lọ́hùn, èló lẹ́yìn ta símẹ́ǹtì kan lẹ́yìn táwọn ẹni yìí gbé kinní yìí jáde? Ìgbà tẹ́ni ẹ máa sọ̀rọ̀, ó ní 5,000 CFA. Mo wá gbé 5,000 CFA yẹn, mo ṣí sí owó wa, ìyẹn níbi mo ṣe ń sọ̀rọ̀, ó jẹ́ 11,976. Ká ṣàpájọ ẹ̀dí sí 12,000 ní nígbà tó dínwó bẹ́ẹ̀ yẹn, ìyẹn ní Côte d'Ivoire. Báwo ló ṣe wá jẹ́ ìyẹn ní orílẹ̀-èdè Nàìjíríà yìí tí ó tó 13,000? Àwọn kan tà 14,500. Mo lò láìpẹ́ yìí níbi iṣẹ́ mi, mo rà á ní 14,500, ìyẹn níbi tí mo ti ṣiṣẹ́. Bẹ́ẹ̀ dẹ̀ ni nínú táwọn FCCPC yìí sọ, wọ́n ní wípé ní Togo wọ́n ń tà ní 9,000. Wọ́n ní kódà ní Tanzania, 6,000 ni wọ́n ń ta símẹ́ǹtì. Èmi ò tiẹ̀ fẹ́ mọ̀ bóyá Dangote ni wọ́n tà bí ó tà. Kí ni ọ̀bọ fi ṣorí tí náà kí ò ṣe tí Dangote ń ta símẹ́ǹtì ní 13,000 lówó tó kéré jù, táwọn ìlú kan ń tà ní 9,000, àwọn kan ń tà ní 6,000? Ẹ ṣé wọ́n pọ̀ tó wà àbí wọ́n ní oníbàárà jù wá lọ ni? Ṣẹ́rí púpọ̀ nú àwọn ìlú tá à ń sọ pé sìmẹ́ǹtì ti wálẹ̀ yìí, wọn ò fi bẹ́ẹ̀ àti wọn ò ní iléeṣẹ́ tó ń ṣe símẹ́ǹtì bíi Dangote nílùú wọn. Wọn ò ní. Kódà pàápàá jùlọ, wọn ò ní àwọn èròjà èyí tí wọ́n fi ń ṣe símẹ́ǹtì. Ìlú mi ò ní limestone, síbẹ̀síbẹ̀ símẹ́ǹtì wálẹ̀ ju tiwa ta nílé iṣẹ́ ta tún ní àwọn èròjà tó fi ń ṣe símẹ́ǹtì tó fi ń kọ́lé lọ. Ṣé wá rí i pé ohun burúkú ló máa jẹ́ tó bá di pé àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní lọ ra símẹ́ǹtì wá látòkè òkun, ní símẹ́ǹtì táwọn iléeṣẹ́ wa ń ṣe ń bì tí wọ́n ń kó lọ sókè òkun, símẹ́ǹtì tí wọ́n ń kó lọ òkè òkun, káwọn kan tó wá lọ rà wọlé padà kán máa lò nítorí pé ó dínwó látọ̀hún? Ṣe rí bíi ọdún 5 sẹ́yìn nísìn sígbà tá a wà yìí, símẹ́ǹtì Dangote, bí wọ́n ṣe ń ṣe Dangote, wọ́n ní kó ti ṣe bíi 27, 27 rárá ẹ̀ 75% iye símẹ́ǹtì, 75% iye símẹ́ǹtì tá à ń lò ní Nàìjíríà, Dangote ló ń ṣe. Ẹ wo iye símẹ́ǹtì, òun nìkan wá kó ìdá mẹ́ta nínú ìdá mẹ́rin, òun nìkan kó ìdá mẹ́ta iye tá à ń lò ní Nàìjíríà. Ìdí nìyẹn tí èrè tí Dangote ń jẹ lórí iléeṣẹ́ símẹ́ǹtì, lórí símẹ́ǹtì lásán, 300 billion ní kinní yẹn tẹ́lẹ̀, ìyẹn profit tó wọlé sí iléeṣẹ́ símẹ́ǹtì. Nísìnyí ó ti di 1 trillion, 1 trillion, ìyẹn ní 2025, ọdún tó kọjá.
Ẹ̀yẹn wá wo ti BUA náà. BUA náà yẹn ní ọdún 2021, owó tó jẹ lérè láti 90 billion, ₦90 billion, nígbà tó máa fi di 2025, ó ti lọ sókè, ó ti di ₦350 billion. Ṣé wá rí nígbà tí ní ọdún 2023, ìgbà tí ààrẹ Tinubu, ìgbà tó di ààrẹ tó ṣẹ̀ wọlé, ṣé wá rí àwọn BUA, ó wá BUA wá gbé ọ̀rọ̀ kan jáde. Ó ní pé ẹ jẹ́ káwọn mú owó símẹ́ǹtì káwọn já wálẹ̀. Nígbà náà ló kọ́kọ́ di ₦5,000 tí gbogbo ìlú ń pariwo. BUA sọ yìí pé káwọn máa tà ní ₦3,000, ipa àwọn á sì máa rere ẹjẹ́ àṣebẹ̀ fáwọn ọmọ ìlú wa, ṣèbí gbogbo ọmọ Nàìjíríà ni wá. Ṣùgbọ́n ṣe rí ohun tó ṣẹlẹ̀ ni pé BUA sọ di 3,000 o, àmọ́ àwọn Dangote yìí náà ni wọ́n sabotage ẹ̀, ni wọ́n ṣe àkọlù sírú èròǹgbà náà. Wọn ò tiẹ̀ ṣe nǹkan kan tí wọn àṣẹ̀wá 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 àṣẹ̀yìnbó. BUA rí pé símẹ́ǹtì òun kò lágbára àti ṣèyí tí gbogbo wa ń lò, ẹni tó lágbára ò jáwọ́ ẹ̀ wálẹ̀, kí ló dé tóun ò ní jèrè tẹ́ni tó ti lówó tẹ́lẹ̀ tó ń lówó sí i? Bóun náà ṣe padà gbé sí iye tó ń ta padà nìyẹn. Bí èròǹgbà pé kán mówó símẹ́ǹtì wálẹ̀ bó ṣe parun nìyẹn. Ṣẹ́rí lóòótọ́, Dangote oríyìn ńlá ló jẹ́ fún ilẹ̀ orílẹ̀-èdè Nàìjíríà, nítorí òun ni oníṣẹ́ àdáni tó nílé iṣẹ́ èyí tó tóbi jù ìyẹn ní Nàìjíríà. Òun ló ń san owó orí jù, òun ló gba òṣìṣẹ́ jù, tá bá ní ká yọ àwọn federal government kúrò. Ṣùgbọ́n èrè tó ń jẹ lórí àwọn iṣẹ́ ọjà Dangote ó ti pọ̀ jù, ó ti ń fẹ́ máa pa àwọn, ó ti kò ń ṣe pé ó fẹ́ máa pa wá lára, ó ń pa wá lára. Ṣẹ́rí púpọ̀ nùgbà èmi yìí gan máa ń defend ẹ̀, mo máa ń gbèjà ẹ̀ pé ẹ filẹ̀ filẹ̀, ṣùgbọ́n ohun táwọn FCCPC tún gbé jáde yìí, ó yí ìrònú mi padà, nítorí wípé báwo ni Dangote ló ṣe máa ní òkun, ó gbé a ní ó gbé òkun wá sí Nàìjíríà nígbà tí ọ̀gbẹlẹ̀ wà, kí àwọn ọmọ Nàìjíríà wa èèyàn tá à ń ṣe olówó ká máa wá fi tọ́ ẹnu wa, ká máa fi wẹ̀ nígbà tóun lókun? Tó yẹ kó rí bẹ́ẹ̀ ẹ́? Tẹ́ ẹ̀ bá gbàgbé, òun àti BUA àwọn jọ figagbága ìgbà tó jẹ́ pé BUA ó fẹ́ challenge ẹ̀, ìyẹn ó fẹ́ bá a ṣe kájọ forí gbárí kánjọ máa ṣe ṣúgà, kò gbà. Ó bá BUA fà títí tí iléeṣẹ́ ṣúgà BUA fi lọlẹ̀. Nísìn, kí ló ṣẹlẹ̀ níbi ṣúgà? Ẹ wo bó ṣe gbówó lórí gógó. Bá a ṣe ń sọ̀rọ̀ yìí, bí nǹkan ṣe wọ́n yìí, tá bá ní ká ṣí iye tí ó yẹ kí owó sìmẹ́ǹtì jẹ́ ká máa ra sìmẹ́ǹtì lórílẹ̀‐èdè Nàìjíríà tí a wà yìí, 7,000, ₦7,000 ló yẹ kó jẹ́. Ṣùgbọ́n Dangote kò kàn, kò kàn. Èèyàn bá rà á rù kó tó rà á, kóun ti jèrè tiẹ̀, ọ̀rọ̀ tiẹ̀ ló ń bá káàkiri. Lóòótọ́, Dangote nǹkan gbòógì òun ni ní orílẹ̀‐èdè wa Nàìjíríà, ṣùgbọ́n ó tiẹ̀ yẹ kó lójú àánú, kó ní ìjọmọ ènìyàn lára, kó mú kúò pé torí ó gbé èrè yìí náà, ayé la máa fi sí i, ó yìí máa kó a fi lẹ̀. Nítorí kódà ìjọba àpapọ̀ tí wọ́n bá fẹ́ ṣe ọ̀nà kan kéré tí ìjọba ń ṣe káàkiri yìí, Dangote ni wọ́n ń bá ra ọjà tó pọ̀ jù. Kóun náà tiẹ̀ wá dá padà pẹ̀lú àánú, kó tiẹ̀ mówó yẹn wálẹ̀ pé òun jàǹfààní lára ìjọba yìí, kó jẹ́ kára tu àwa ọmọ onílùú náà, àwa tá a jẹ́ ọmọ ìlú. Torí nígbà tó kọ́ refinery ẹ̀, gbogbo wa nínú wa ń dùn, ìjọba fún ní license, ìwé ẹ̀tọ́ pé òun náà kó máa gbà kó máa tà. Àmọ́ kàkà kí ó kọ́kọ́ jáwé wálẹ̀, kàkà kí nǹkan dẹ̀, ó ń le sí ni. Ẹ wo bí owó epo pẹtiró bó ṣe gbé owó sórí tó wọ́n gogogo lẹ́yìn tí ilẹ̀ Iran àti Amẹ́ríkà. Lóòótọ́, a mọ̀ pé lóòótọ́ nǹkan ṣẹlẹ̀, ṣùgbọ́n tó bá kàn ń tà fáwọn àtàjọmọ̀ ìlú lówó tí ò wọ́n jù, tí ò gara lọ, nǹkan á sì dẹ̀ ju báyìí lọ. Ogun yìí kò ní affect àwọn aráàlú púpọ̀. Eléyìí sì ń jẹ́ kó dá wa lójú pé ìjọba, ẹ bá wa ṣíà, ẹ bá wa pín kínní kó débi ọ̀dọ̀ àwọn tí ọ̀rọ̀ ń kàn, káwọn náà lè lákìyèsí gbogbo ohun tí Dangote ń ṣe fún wa ń sàlẹ̀, kán lè ní àkíyèsí kí wọ́n mọ̀. Nítorí náà, kẹ́rí gbogbo ẹ̀rọ ìfọpo ìyókù tó jẹ́ refinery tá a ní káàkiri, kíjọba má jẹ́ kó bọ́ sọ́wọ́ aládàáni. Ìjọba ni kó ní sí ẹ̀tọ́ tó pọ̀ jù lórí ẹ̀, kí wọ́n lè máa bá fi kán ba lè máa fi nǹkan dẹ̀ wá lọ́rùn ju bó ṣe wà tẹ́lẹ̀ lọ. Torí àwọn aládàáni, àwa ò bá kú kán ti jèrè ní tiwọn. Tóra mọ̀ pé ìjọba lè ṣe. A rí ohun tí wọ́n ṣe fáwọn tó ń ṣe rice ìgbà tó gbówó ẹ̀ lọ sí 120, 110. A rí ohun tó ṣe fún wọn tó wálẹ̀, bọ́ tiẹ̀ ń ké, àmọ́ wà ń ríra, a dẹ̀ ń rí jẹ́ rọrùn, kò ní wá lára. Ìjọba lè ṣe fún Dangote náà, lè ṣe fépo náà.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa pín fọ́nrán yìí kó káàkiri, káwọn tọ́rọ̀ kàn lè gbọ́, kán gbọ́ ẹkún wa pé ọ̀wọ́n lọ́wọ́n láàárín àwọn nǹkan tí Dangote ń ṣe. Tí ò bá wọ̀ kán bá wa kó wọlé rẹpẹtẹ láti ìlú mi. Ẹ̀rú kan ń báyàn fún gbóhùn táwọn yẹn náà wá ń tà fún wa ń bì ní kẹ́míkà oríṣiríṣi. Ẹ jọ̀ọ́, ẹ bá wa pín fọ́nrán yìí. Ọ̀rọ̀ tí mo ní kẹjá àjọ gbé wò lórí gbogbo iṣẹ́ Dangote tó ń ṣe, tó fi ń dolówó, tó fi ń dọlọ́rọ̀, òun nìyẹn. Ẹ ṣé gan.